Ẹ kú déédé ìwòyí o nílé, lóko àti lẹ́yìn odi àti gbogbo ibi tí ẹ bá ti ń wò wá. Ẹ sì kú bí ojú ọjọ́ ṣe rí. Èmi ọ̀rẹ́ yín náà ni mo tún padà dé lénìí lórí ètò wa, ètò yín, ètò Aduks Yorùbá Tutorial tí a máa ń kọ́ àwọn èèyàn tí ó bá fẹ́ mọ ẹ̀kọ́ Yorùbá àti àwọn ọmọ wa tí wọ́n bóyá wọ́n tiẹ̀ lè sọ díẹ̀ àwọn àti máa kà á àti kọ́ mọ nǹkan tí ó jẹ́ kò wọ́n ò mọ̀. So ètò náà ní lénìí o, ẹ máa bá wa ká lọ. Good day to you everyone wherever you are seeing us. This is our program again. I, your friend Ìyá Ìwé, who tutors children on how to speak, read and write Yoruba language. Maybe they can speak a bit, but to learn how to pinpoint how to read properly is there. And for elderly who have an interest to learn too. This is lesson 9. And you know, as it is our custom is to go back a little bit so that we can be able to remember what we have learned before. So now we are going to be on lesson 9 today, but let's go back to lesson 7 first. So ẹ̀kọ́ keje rèé o, ẹ jẹ́ ká padà sẹ́yìn, ẹ jẹ́ ká kà. Let's read now. One syllable words. Ba, bin, bun, ńba, ńbẹ, ńbo, ńdan, ńba. Da, dín, dun, ńda, ńdẹ, ńdo, ńdan. Fa, fin, fún, ńfa, ńfẹ, ńfo, ńfan. Ha, hin, hun, ńha, ńhẹ, ńho, ńhan. Ran, rí, rún, ńra, ńrẹ, ńro, ńran. Sa, sin, sun, ńsa, ńsẹ, ńso, ńsan. Ṣan, ṣin, ṣún, ńṣa, ńṣẹ, ńṣo, ńṣan. Ẹ jọ̀wọ́ o, fẹ́ gbé kúrò níbi tí ó wà yẹn náà ni o. So, ẹ̀kọ́ keje ò tán o. Ta, tí, tún, ńta, ńtẹ, ńto, ńtan. Ya, yín, yún, ńya, ńyẹ, ńyo, ńyan. Nísìnyí, a wá bọ́ sí ẹ̀kọ́ kẹjọ. Bí mo ṣe sọ fún yín ní orí ẹ̀kọ́ kẹjọ tẹ́lẹ̀, àwọn vowels náà rèé o. A, I, E, Ẹ, O, Ọ, U. A, E, Ẹ, I, O, Ọ, U. A, E, Ẹ, I, O, Ọ, U. Vowels méje. Gbogbo èyí tó kù consonant ni. Ẹ wá jẹ́ ká ka àwọn ọ̀rọ̀ oní one syllable. Let's read the one syllable words. B, A, ba, D, E, de, F, Ẹ, fẹ, G, I, ji, H, O, ho, G, Ọ, gọ, Q, U, ku, Gb, A, gba, L, E, le, K, Ẹ, kẹ, N, I, ní, L, O, lo, M, Ọ, mọ, R, U, ru, P, A, pa, Ṣ, E, ṣé, S, Ẹ, sẹ́, T, I, tí, W, O, wo, Y, Ọ, yọ, W, U, wu, D, A, dán, I, H, N, hẹn, J, I, N, jin, jìn, jin, B, U, bun, P, Ọ, pọn, pọn, N, F, Ẹ, ńfẹ, N, B, O, ńbo, N, S, A, ńsa, N, Ṣ, E, ńṣe, N, W, Ọ, ńwọ, N, K, U, N, ń kun, N, Y, A, N, ńyan. Tẹ bá ṣàkíyèsí, ó ṣeé ṣe bí mo ṣe pe ọ̀rọ̀ kan nígbà tá a ṣe tẹ́lẹ̀, bẹ́ẹ̀ kọ́ ni mo ṣe pè é nísìnyí. Torí nínú èdè yìí, ó wà nínú èdè òyìnbó náà, èdè Gẹ̀ẹ́sì pé kí irú ọ̀rọ̀ kan náà kí èèyàn máa pè é lọ́nà oríṣiríṣi. So kò ń ṣe wípé mo ṣì pè rárá. So if you take note, you will see that some of these words, I pronounce it another way.
As it is in English language, it is in Yoruba. As a matter of fact, in Yoruba language, if you understand it perfectly, you would know a lot of words have the same spelling and they are of the same meaning and of the same pronunciation. So this is lesson 8 that we did last. So let's go to lesson 9 now. Lesson 9, these are two syllable words. So come with me, we start it. So ẹ̀kọ́ kẹsàn-án tí a dé yìí, àwọn ọ̀rọ̀ oní sílébù méjì ló pọ̀ jù ńbẹ̀. As I told you, excuse me, not all of them are two syllable, but most of them they are two syllable words. When you see hyphen, that means they have two syllable, the two syllable words. So tí ẹ bá rí ibi tó ti dá ọ̀rọ̀ sí méjì, two syllables ni, yóò mean pé tí syllable kan ẹ lè pè é kẹ́ fi dá ọ̀rọ̀ yẹn sí méjì àbí mẹ́ta, bó ṣe máa ń wà ní ọ̀rọ̀ kan. Irú eléyìí ń sìn, e mi i, èmi. E mi i, e mi i, èmi. It means I or me, mi in English. Èmi. They are is a pronoun, pronouns. So pronoun rather. E A M E, èmi. Mi o, mo. Mo a máa gbé I, like you want to say I said or I did or what. This one is that one. But èmi, èmi is like when you are saying you, I am is èmi. But this one, mo, like mo is I maybe want to say, want to eat or want to go. Then mi too, me, me e, me ní èdè òyìnbó. Me, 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 me e, mi. I w I w ọ, ìwọ, ìwọ, two syllable, ìwọ. Ọ, ọ is ọ nínú èdè òyìnbó, ó lè jẹ́ ọ, you or yours. Ọ, one syllable, ọ. Rẹ, rí ẹ, rẹ. That one, ìyẹn náà jẹ́ bí yours. Is yours is tìrẹ, but rẹ, rẹ or ní, because they are talking about pronoun here, so this word can still mean another thing. If it is verb, it means rẹ, soak something. But rẹ, this one, rẹ, re, so it's yours. It's something like yours is what it means. Ọ, ọ, ọ náà ni. Rí ẹ̀, rẹ. Ó ní òun, ó ní òun. Ó, ó, ó náà ó. Rí ẹ̀ rẹ. We are, wá. We are, wa. Wa leléyìí. As, wa, we are. Àwa. Àwa is a two syllable, but it means we in English. Àwa. We. A, we are. Yíyin. Yíyin. Ní yí i nì, yíyin. Ní yí i nì, yíyin.
A máa sọ̀túnmọ̀ ẹ̀ later. We will say English, like the English meaning we talk about later. Ẹ̀yin, ẹni, yí, ìní, ẹ̀yin, ẹ, I, ẹ, ní, yí, ìní, ẹ̀yin. You, the plural, you as a plural is ẹ̀yin, you. Ẹ̀yin, then ẹ, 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 ẹ wá or ẹ wá, ẹ wá, like ẹ wá, please, no, ẹ, when somebody is being referred to or some people are being referred to in plural, ẹ, ẹ, plural, in plural form ṣá, èèyàn púpọ̀, ẹ, ń wọn, ní wí ọ̀nì, ń wọn, ní wí ọ̀nì, ń wọn, àwọn, àwọn too is they, awi ọ̀nì, àwọn, awi ọ̀nì, then wọn, wí, wí ọ̀nì, wọn, wí ọ̀nì. It has two, three of two, three meaning, but later a máa sọ nípa ẹ̀. Wọ́n, like wọ́n, theirs or something, or they are the ones. Wọ́n, tí èmi ì tèmi, tí èmi ì tèmi, mine, tèmi, tí èmi ì tèmi, two syllable word. Tí ìwí à tiwa, ours, belongs to us, tiwa, two syllable. Tìrẹ, tí ìrí ẹ̀, tí ìrí ẹ̀, tìrẹ, yours. Tí ì ní yí ìní, tiyín, tí ì ní yí ìní, tiyín, plural form of yours. Tí ì ní, tí ì, one syllable, tí i yí ìní, tiyín, tiyín. Tìrẹ, tí ìrí ẹ̀, tìrẹ, yours, that is singular form. Tìrẹ, tìrẹ, that is, it is yours. Tí ìwí ọ̀nì, two syllables to tiwọn is theirs, theirs, theirs is their, tiwọn. Ẹ jẹ́ ká kà lẹ́ẹ̀kan sí o. E mi ì èmi, mi ò mo, mi ì mí, mi, i wí ò, i wí. Ó yẹ kí eléyìí jẹ́ ọ, i wí ọ, because we are talking about pronouns here, and this pronoun is ìwọ, not ìwo or ìwo or ìwọ, àná nǹkan míì nìyẹn. I, i wí ò, i, i wí ọ, ìwọ, ọ, ọ, rí ẹ̀ rẹ, ó ní òun, òun, ó, ó, rí ẹ̀ rẹ, wí à wa, á wí à àwa, ní yí ìní ńyìn, í, í, ní yí ìní ńyìn, ẹ́ ní yí ìní ẹ̀yin, ẹ́ ní yí ìní ẹ̀yin.
Ẹ̀yin, ẹ, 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 ní, wí, ọ, nì, wọn, ní, wí, ọ, nì, wọn. A, wí, ọ, nì, àwọn. A, wí, ọ, nì, àwọn. Wí, ọ, nì, wọn. T, A, T, E, M, I, tèmi. T, E, M, I, tèmi. Mine. T, E, W, A, tiwa. Ours, O U R S. T, E, W, A, ours, tiwa. T, I, R, Ẹ, tìrẹ. T, I, R, Ẹ, tìrẹ, yours, singular form. T, I, N, Y, I, N, tiyín. T, I, N, Y, I, N, tiyín, yours, plural form. This is plural, this is singular. Tìrẹ, singular form, yours. Tiyín, tiyín, plural form. Tìrẹ, yours too. Tiwọn, theirs. T, T, E, W, O, N, tiwọn, theirs. Mo lérò pé ó yé yín dé ibì kan. Tó bá tún yá, àá tún tún pè bẹ́ẹ̀ yẹn kó lè máa yé wa díẹ̀díẹ̀, ká dẹ̀ la mọ bá ṣe máa pe ọ̀rọ̀, ká dẹ̀ lè mọ bá ṣe a máa gbóhùn wa báwa náà ṣe ń ṣe sí lórí ẹ̀. Ó tún dìgbà kan náà. Ẹ ṣé o, mo dúpẹ́. Thank you. Next time.